Ẹ tún káàbọ̀ lọ́sẹ̀ yìí sí abala tá a ti ń sọ nípa àwọn akọni ilẹ̀ Yorùbá, níbi tí a ti bẹ̀rẹ̀ ìtàn akọni ilẹ̀ Yorùbá ni àti akọni ìlú Ìbàdàn àti gbogbo ìlú Ìbàdàn àti ilẹ̀ Yorùbá kò lè gbàgbé láíláí, ìyẹn Báṣọ̀run Ògúnmọ́lá tá a bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Níbi tá a fẹnu ìtàn ìgúnlẹ̀ sí lọ́sẹ̀ tó kọjá òun níbi tí Báṣọ̀run Ògúnmọ́lá a ti sọ bọ́n ṣe bí sílùú Ìwó, a ti sọ bó ṣe gbọ́ fá yanranyanran, a sọ bí Olúwo ìlú Ìwó nígbà náà bó ṣe ránṣẹ́ sí Báṣọ̀run Ògúnmọ́lá pé kó fi ìlú sílẹ̀ fóun nítorí pé alágbára méjì kò lè jọ wà ní ìlú kan náà. Ẹ̀ mà tó káàbọ̀, ṣàlàáfíà ni. Àsìkò yìí, ìgbà yìí kò ní lè mọ gbogbo wa o. Kó tó di pé iṣẹ́ Olúwo, ìyẹn Olúwo Olúwo, kábíyèsí ọba Olúwo, ó dé ọ̀dọ̀ Báṣọ̀run Ògúnmọ́lá àtàwọn bàbá ẹ̀, ṣàkókò sọ fún yín pé ọmọ ọdún bíi 10 ni Báṣọ̀run Ògúnmọ́lá wà ńgbà náà tó fi rí bí abàmì ọmọ tó ń túmọ̀ afá tó gbọ́ nípa afá yanranyanran. Àsìkò tí àwọn òbí Olúwo tí wọ́n fẹ́ gba, àwọn òbí Báṣọ̀run Ògúnmọ́lá ẹnu mi àgò tó fẹ́ gba iṣẹ́, ìyẹn àròkọ tí Olúwo ìlú Ìwó tó fi ránṣẹ́. Ṣe mọ̀ pé ọmọ kékeré ni Báṣọ̀run Ògúnmọ́lá, àwọn òbí ẹ̀ náà ni wọ́n lè ránṣẹ́ sí tí wọ́n yóò túmọ̀ iṣẹ́ náà fún wọn. Kó tó di pé wọ́n wá gba iṣẹ́ Olúwo wípé kí Ògúnmọ́lá kó fi ìlú sílẹ̀, ìní Ògúnmọ́lá fún rẹ̀ ìlú náà ló mà ti mọ̀ pé àsìkò ti tó fún òun láti kúrò ní ìlú Ìwó lọ tẹ̀dó sí ìlú míì. Ṣe mọ̀ pa ti sọ fún yín pábà mi ọmọ ní Báṣọ̀run Ògúnmọ́lá, àmì ara sọ fóun náà, òun náà rí pé ìlú Ìwó nǹkan lòun yóò ti di ńlá o, ìlú Ìwó nǹkan lòun yóò ti dakọni ilẹ̀ Yorùbá tí gbogbo ayé ò máa fan fèrè títí di àsìkò tá a wà yìí o. Báyìí Báṣọ̀run Ògúnmọ́lá ó máa fìlú Ìwó tó jẹ́ ìlú abínibí ẹ̀ sílẹ̀ o, tó sì gba abúlé kan tí wọ́n ń pè ní abúlé Oyin lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ ìpínlẹ̀ Ọ̀ṣun, abúlé tí à ń pè ní Oyin kò fi bẹ́ẹ̀ jìnnà rárá sí ìlú Ìwó. Kódà a fẹ́ sọ pé tó bá jẹ́ pé mọ́tò lèèyàn ń gbé lásìkò yìí, ó lè fẹ́ẹ̀ má ju ìrìn ìṣẹ́jú 20 sí ìṣẹ́jú 15 lọ. Ìlú Oyin ìmọ̀ ní Báṣọ̀run Ògúnmọ́lá ló máa lọ tẹ̀dó sí tó sì fi ṣe ibùgbé o. Nígbà tí Báṣọ̀run Ògúnmọ́lá tó dé ìlú Oyin, ó máa bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésí ayé ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ìwà kò ní fún ní wàhálẹ̀, àwọn ìwà àbàmì tí Báṣọ̀run Ògúnmọ́lá tó ń wù yìí kò máa fi sílẹ̀. Bẹ́ẹ̀ ìlú tó ń túmọ̀ fáwọn èèyàn, tó tún sọ oríṣiríṣi ìran fáwọn èèyàn, èyí tó sì ń rí bẹ́ẹ̀. Lọ́jọ́ kan Ògúnmọ́lá máa tún jí, ó bá tún gbé Ifá janlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe ẹ̀. Kí ni Ògúnmọ́lá, kí ló gbé Ifá janlẹ̀ sí? Ògúnmọ́lá ó fẹ́ bẹ̀rẹ̀ nǹkan nípa ìgbésí ayé ẹ̀ ni àti nǹkan míì tí yóò tún ṣe. Ṣé a sọ fún yín pé onífá lògúnmọ́lá, kò sì sí nǹkan tí yóò ṣe tí ò ní bí Ifá léèrè. Báyìí lògúnmọ́lá tún gbé Ifá janlẹ̀ lórí ìgbésí ayé ẹ̀. Ó béèrè lọ́wọ́ Ifá ipò òǹkú ti wà nílùú Oyin, kí tún ni ó kàn lórí ọ̀rọ̀ òun, kí ni nǹkan tóun ó tún máa ṣe ní ìlú Oyin tóun náà yóò tún fi di olókìkí àtàkọ́ni. Ifá máa fọ̀hún. Nígbà tí Ifá fọ̀hún, Ifá sọ fún Báṣọ̀run Ògúnmọ́lá pé kò sí ọjọ́ iwájú rere fún un ní ìlú Oyin o. Ifá jẹ́ kí Ògúnmọ́lá mọ̀ pé láìpẹ́ jọjọ lọ́jọ́ iwájú, ìlú Oyin tó ń wò yìí yóò padà di ibi tí òwú èèyàn kọ́tìn tí yóò ti wù rẹpẹtẹ. Ó sọ fún un pé bí òwú bá dẹ̀ ti wù tó pọ̀ ní ìlú Oyin, Ògúnmọ́lá, Báṣọ̀run Ògúnmọ́lá kò ní lè di akọni tó fẹ́ dì, bẹ́ẹ̀ ni kò ní lè jẹ́ nǹkan láyé. Ògúnmọ́lá bá kú, ó tún gbé fàjẹlẹ̀, ó béèrè lọ́wọ́ Ifá pé àá, kí wàá ní kí n ṣe kí n kúrò nílùú Oyin? Mo ti kúrò ní ìlú Òwú tó jẹ́ ìlú abínibí mi, èwo ló tún kàn báyìí? Báyìí ní Ifá ó máa tún fún Báṣọ̀run Ògúnmọ́lá lésì. Ifá ní kí Báṣọ̀run Ògúnmọ́lá kó kúrò ní ìlú Oyin sẹ́ẹ̀, kó sì gba ìlú míì lọ. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tó ń gbádùn abala yìí, ìdí rèé tẹ́ bá gbọ́ ọnú oríkì sáfi kí Báṣọ̀run Ògúnmọ́lá lọ́sẹ̀ tó kọjá, ìdí tí wọ́n fi máa ń kì mọ́ òwú àti oyin òun rèé o. Àti kí oríkì náà fún yín, àní àbíbíṣù aráàlú Oyin, ọmọ òwú làbákì, òwú làbáyìn, bí ò bá sí òwú onírúurú ìdí làbá máa rí bíi kókó bíi èèwọ̀. Ìdí tó fi ń kì í Ògúnmọ́lá bẹ́ẹ̀ rí o, nítorí pé ó ṣe àsìkò díẹ̀ nílùú Oyin tí òwú pọ̀ sí. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn tó ń gbádùn abala tá a ti ń sọ nípa àwọn akọni ilẹ̀ Yorùbá yìí, níbo ni Ògúnmọ́lá kó lọ lẹ́yìn tó kúrò ní ìlú Ìbàdàn, lẹ́yìn tó kúrò ní ìlú Oyin? Báwo ló ṣe dé ìlú Ìbàdàn tó fi jẹ́ pé ọmọ bíbí ìlú Ìwó iná ló padà di olórí ilẹ̀ Ìbàdàn lọ́dún 1865?
Ẹ má dààmú ara yín jìnnà, ẹni tó ń gbìyàwó bọ̀ wá bá kì í garùn. Ẹ jẹ́ ká fi pàdé sọ̀sẹ̀ tó ń bọ̀ nígbà tá a tún tẹ̀síwájú nípa ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá, ìyẹn akọni ilẹ̀ Yorùbá àti akọni ilẹ̀ Ìbàdàn tí gbogbo ọmọ Ìbàdàn àti gbogbo ọmọ ilẹ̀ Yorùbá kò lè gbàgbé láíláí. Ǹjẹ́ kí ni wọ́n náà ń ṣe lénìí? Rántí pé ìtàn àwọn kan tó ṣẹlẹ̀ lánàá là ń sọ lónìí o. Iṣẹ́ táwọn kan ṣe tó gbé ṣe lánàá ìlú sọ wọn dakọni tá à ń sọ ń pa wọn lénìí o. Ìwọ náà ò ṣe gbáyé hùwà rè ká lè máa sọ ń pa tiwọn náà gẹ́gẹ́ bí akọni ilẹ̀ Yorùbá lọ́jọ́ iwájú ńgbà tí gbogbo abáríwálé àṣà. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé lágbára Olúwa, ire àti àánú ni yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. Ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ fẹ́ béèrè béèrè, ẹ fẹ́ ṣe kóríyá, ẹ fẹ́ polówó ọjà, ẹ bá wa sọ̀rọ̀ lórí nọ́mbà fóònù yìí: 08052009427, 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.